Àǹtí Ṣeun, ariwo níyà mi ń pa. A ní, "Doctor, doctor, come and discharge us, come and do this." Ojú ìyá mi yàtọ̀. Ká tó sọ̀rọ̀ méjì mẹ́ta tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyá mi ti bọ́ sẹ́kún. Àmọ́ lérò yìí, ìyá mi ò sunkún. Omijé kankan ò bọ́lẹ̀ lójú ìyá mi. Àǹtí Ṣeun, ojú ìyá mi wá dàbí ojú ẹkùn. Ẹ̀rù bà mí. Mo ní wo Ọlọ́run ò ṣe gbẹ̀mí mi náà. Dókítà wá bá ìyá mi, ó fọwọ́ mú un léjìká, ó ní, "Madam, ẹ calm down." Ìyá mi ní, "Ẹ má fọwọ́ mú mi léjìká bú. Ayé ò ní fọwọ́ mú mi léjìká bú. Ọmọ mi ò kú, ọmọ mi tún lẹ́ẹ̀kan sí ni." Àǹtí Ṣeun, bí mo ṣe ń wò ìyá mi rè, ó ní ṣe bẹ́ẹ̀ sọ pé lóyún, ẹ yọ drip ọwọ́ rẹ̀, tẹ́ ẹ bá yọ máa yọ ní ìsìn máa. Ìyá mi ti súnmọ́ mi, ó ti mú drip yẹn, ó ti jó, ti ṣe yẹn, ó ti yọ drip ọwọ́ mi. Nọ́ọ̀sì kan ló súnmọ́ wọn wá yọ. Dókítà wá fà ìyá mi lọ́wọ́ báyìí. Ọkùnrin dókítà náà, ó kò dì mọ́ ìyá mi ni, ó dì mọ́ ìyá mi, kò fi ìyá mi sílẹ̀. Ìyá mi ní mi ò sunkún, ṣe ẹ̀rọ mi lójú mi ni? A ní kẹ́ ẹ bá mi fọmọ mi lẹ̀ jẹ́ àmọ́ lọ. Dókítà ní ẹ máa ṣe scan. Nígbà tí ẹ sọ pé kò bọ́kùnrin kankan ní àjọṣepọ̀, ẹ yóò ṣe scan ká mọ iye oṣù tó wà nínú ẹ̀. Nọ́ọ̀sì mú mi lọ sí lab wọn, mo ṣe scan. Nígbà tá a parí ultrasound tó ṣe tán, àǹtí Ṣeun, wọ́n ní mo ti lóyún oṣù 5. Oṣù 5, oyún oṣù 5. Ah, ìyá mi ló parí, ẹja máa lọ, mo ti mẹ́ni tó lóyún. Ó wá ní ó lọ ṣẹ́yún. Káláwọn ò sí bẹ́ẹ̀ nísìnyìí, yóò ní ò ṣẹ́yún, yóò ní ò ṣẹ́yún. Ìyá mi ṣáà ń tẹnumọ́ kan náà. A bá kúrò ńbẹ̀, a bá délé. Nígbà tá a délé, mo sun ẹkún kan, mo sun ẹkún, sun ẹkún, sun ẹkún. Ìyá mi á tó ní ẹ ní ìsọjú ẹkún rẹ̀, màá tún wú. Ibi tí mo ti sunkún ni mo gbàgbé sùn lọ sí. Ǹgbò dàárọ̀ ọjọ́ kejì, ìyá mi ló jí mi ní nǹkan bí aago 11, torí kí n tó sùn wọ aago 5 ìdájí. Ẹkún ni mo sá ń sun, ẹkún ni mo sá ń sun. Ìyá mi náà ló jí mi. Bó ṣe jí mi, ó ní ọkọ mi èjìdé Táyélolú ló bá fún mi ní oògùn, àwọn oògùn pregnancy care, oògùn olóyún. Wọ́n bá ní kí n gbà wípé kí n máa lò ọyọ kọ̀ọ̀kan lójúmọ́ ni o. Ìyá mi ní kí n má ṣe wàhálà jù o, oyún tó wà nínú mi, àwọn ò ní kí n lọ ṣẹ́ o, tàná ti lọ o. Mo ń wò ìyá mi bíi dígí pé, ah, ṣé kìí ṣe ìyá mi tó ní pé pápánpápá sáwọn kọ́ leléyìí ni? Ìyá mi ti di dígí, ìyá mi ti di chameleon, ìyá mi ti di chameleon tó kàn máa ń pààrọ̀ ẹ̀wà. Ìyá mi ti dọ̀gà. Ẹ̀rù bà mí. Mo ṣàwọn wọn bá wò mí bákan bákan o, má ṣe rẹ̀ léṣe o, nǹkan ẹni ò kí n di méjì kí inú bí ni o, kò sí wàhálà ń bẹ́ o, kò ti gbà kámú. Ìyá mi ní pé kí n wà òkè dáadáa kí n tó lọ ṣọ́ọ̀bù. Òkìkí ti kàn nílé àwọn bọ̀bọ́ yẹn pé mo wà nú oyún. Bọ̀bọ́ yẹn náà fẹ́ rí mi, ìyẹn tí girlfriend ẹ̀ náà mí. Lọ́dọ̀ tẹ̀ náà, òun náà fẹ́ rí mi. Ó ní ìbéèrè tí ó béèrè lọ́wọ́ mi pé ṣé pé o ti lóyún kí n tó máa gun orí rẹ̀? Àǹtí ṣe mi mọ̀ pé mo lóyún o. Ìyá mi wá jáde. Ó pẹ́ díẹ̀, ẹnìkan kẹlẹ̀kùn lé wa. Nígbà tó máa dé, ó di bọ̀bọ̀ tí ìyàwó ẹ̀ ní tí girlfriend ẹ̀ náà mi. Ó ní wọ́n sọ pé mo lóyún. Ibi tá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́ ni ìyá mi ti wọlé. Ìyá mi le bí ajá ni. Bí ìyá mi ṣe ń gbá létí ló ń gé, ló ń fẹ́ gé léyìí jẹ. Wọ́n á lé bí ajá pé tó bá tún dé ìbà yìí ló bá lọ. Àǹtí Ṣeun, ó wá kú bí màá ṣe bá ọmọkùnrin yẹn sọ̀rọ̀. Ìyá mi ti ní kí n block number ẹ̀ lórí fóònù mi. Ìyá mi ti gba fóònù lọ́wọ́ mi. Mi ì mọ nọ́mbà ẹ̀ lórí. Mo ṣáà ń lọ wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Nígbà tí mo fẹ́ bímọ, wọ́n lọ operation ni òun fẹ́ fi bímọ òun. Òun ò lè dánmọ bí. Èyí tóun kọ́kọ́ bí òun dàbí ni. Nílé tóun ò lè délé bí, wọ́n ní ó ti rẹ ọmọ yẹn nínú. Wípé èmi, èyí, wọ́n ní ìyá fúnra lára ẹ̀ gan ò ní strength. Àǹtí Ṣeun, ìyá mi bá sáré káàkiri. Ìyá mi sáré káàkiri. Àsówó lọ́wọ́ ìyá mi.
Ọmọkùnrin náà máa ń pe ìyá, ó máa ń pe nọ́mbà mi o, àmọ́ ọwọ́ ìyá mi ni nọ́mbà mi wà. Ta la fẹ́ pè tí ó fún wa lówó operation? Èmi fúnra lára tèmi, mi ò ní owó lọ́wọ́ tó tó sọ operation. Wọ́n ní kó lọ wá 250 wá. Pé nǹkan tó wà nílẹ̀ yìí lágbára o. Ibi tí mo rí òun tí ń rọbí lọ́wọ́, nìyá àwọn tí wá bọ̀ ń pé kóun jọ̀ nọ́mbà ọmọ yìí, kóun unblock ẹ̀. Òun ṣáà unblock ẹ̀. Message ẹ̀ ló pọ̀ níbẹ̀ rẹ́rẹ́rẹ́rẹ́. Ìyá mi bá ní hello, ìyá mi bá pè, ó bá ní hello, ta ló ń sọ̀rọ̀? Ìyá mi dárúkọ ẹ̀ wípé jọ̀ọ́ nítorí Ọlọ́run, lágbájá tó fún lóyún, ó fẹ́ bímọ báyìí, wọ́n dẹ̀ lọ operation ni. Kán jọ o, kó jọ ẹni àmọ́ tó bá ní kó fáwọn. Tó bá sọ fún èmi pé tó bá jẹ́ pé òun lòun lóyún tó wà nínú ẹ̀ yẹn o, tóun máa fi dé, tí wọ́n bá ti ọ̀bẹ bọ láti fi gbọ́mọ òun jáde, àti hospital tó ti ṣe, àti kí náà ti ṣe, ó ní òun máa fọlọ́pàá mú wọn ni. Ó ní nǹkan tí ìyá mi sọ ní ìsìn òun record ẹ̀ sílẹ̀ o. Ó ní wọn ò gbọdọ̀ fọwọ́ kàn mí àfi tóun bá dé. Ó ní kíbi tó wà nìkan dúró sí o. Ìyá òun ń bọ̀ nísìn láti wá bá wa. Ìyá mi ní àbò lórí burúkú nìyẹn. Àbò fẹ́ sórí burúkú ni. Kí n dánmọ tó ti fẹ́ rọbí lẹ́ẹ̀dì ẹ̀ de ìyá rẹ̀ àbí kí ló pé wọn ò tí ì bí ẹ dáa. Pé ibẹ̀ sì jọ ń lérí síra wọn nìyẹn. Òun náà lérí sí mọ́mì mi pé tí wọn fẹ́ kọ́ ọmọ wọn kú, kọ́ má tọ̀ bẹ̀ bọ̀ nínú o. Eléyìí ló dé bàbá ìyá mi. Ìyá mi ni mo sọ, ó sọ pé ọmọ yìí ló máa pa mí. Kò tó kò fẹ́ ká tá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́. Ẹ wò ó, mò ń bọ̀, ẹ jẹ́ n mú mi.